Ọwọ́ ti bá o, ọwọ́ ti bá igbákejì olórí àwọn ISIS, ìyẹn olórí àwọn agbésùmọ̀mí, igbákejì ẹ̀ tó jẹ́ pé lára àwọn ògbóǹtarìgì tí ó ń da orílẹ̀-èdè láàmú globally ní gbogbo àgbáyé lélẹ́yìí, kò ṣe pé bóyá orílẹ̀-èdè Nàìjíríà nìkan. Ọwọ́ ti bá o, kódà àṣírí rẹ̀ ṣe kí ni, ó ti tú, wọ́n ti mẹ́yìn rẹ̀ balẹ̀. Iṣẹ́ Trump ni o, pẹ̀lú àtìlẹ́yìn bàbá Tinubu àti Trump àpawọ́pọ̀ eléyìí ẹ̀ẹ́n ó dáa. Bàbá Tinubu, ẹ ṣe eléyìí ná tó a kì í nílé lóko pé ẹ káàbọ̀ sórí ètò wa Àjọ̀nà Ọmọ TV. Etí tẹ̀ fi ń gbọ́ wọ̀ nídìí bákan náà, ojú tẹ̀ sì fi rí wa náà kò tún ní fọ́. Àwa láwọn máa wá, ẹ̀yin láwọn máa bá o. Ọmọ Yorùbá, ǹjẹ́ ẹ ti gbọ́? Ọwọ́ ti tẹ igbákejì fún olórí àwọn ISIS ní all over the world, ní gbogbo orílẹ̀-èdè àgbáyé pátápátá. Trump ti gbé jáde o wípé ọwọ́ ti bà á. Ohun tó fi lè mú kí Trump gangan pariwo síta pé ọwọ́ ti bà á, eléyìí ò kì í ṣe àhesọ ọ̀rọ̀, nítorí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ a máa sọ pé kí ni, irọ́ ni wọ́n ń pa, kò sóòótọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ àwọn blogger míì, wọ́n máa máa fi irọ́ jẹun ni, wọ́n á ní irọ́ wípé ọwọ́ ò bá. Trump fúnra rẹ̀ gbé jáde o. Bàbá Tinubu gan alára gan fòǹtẹ̀lù pé bẹ́ẹ̀ ni, ọwọ́ ti ba igbákejì olórí àwọn ISIS ní ìpínlẹ̀ gbogbo àgbáyé káàkiri ni. Ṣe rí pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ ogun orílẹ̀-èdè US pẹ̀lú ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà, àpapọ̀ àpawọ́pọ̀, ara ń tà ń sọ nìyẹn pé tí àwọn orílẹ̀-èdè bá pawọ́pọ̀, wọ́n máa lè máa bi àwọn agbésùmọ̀mí wó. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí o. No tẹ̀gọ̀ ni káyọ̀ tẹ̀gọ̀ kúrò. Bàbá Tinubu ṣètò tọ́nà, wọ́n ṣe eléyìí. Igbákejì àwọn ISIS, ìyẹn Abu Bilal Abuluki, òun la gbọ́ pé ọwọ́ àwọn olórí ogun bá a. Ohun tóun ò mọ̀ ni pé àwọn alámì á ti plant àwọn informant sí àárín òun náà gan, tó jẹ́ pé gbogbo bó ṣe é ṣe pátápátápátá ni wọ́n fún àwọn ọmọ ogun ní information. Kódà bó ṣe jẹun ní o, ibi tó rìn sí, gbogbo ẹ̀ pátápátá ní àṣírí títí ẹ̀ ń tú síta tí òun gan ò mọ̀. Àbájọ tí Yorùbá fi sọ pé bíkú ilé ò bá pa ni láyéláyé, tòde kò lè rí ni mú. Bó ṣe wà yẹn, ìjìnìjìnì ti bá àwọn agbésùmọ̀mí ISIS, nítorí pé tó fi lè mú kí ẹ̀yìn igbákejì wọn ti kọlẹ̀ báyìí, ibẹ̀ yẹn ò ní settle dáadáa mọ́. Trump dìídì sọ, ó ní, "Thank you for the help of Nigeria on your partnership on this one," tó túmọ̀ sí pé ó tún dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu pé ẹ̀ a kú àfọwọ́sowọ́pọ̀ láti fi lè borí ogun yìí. Inú Trump gan dùn. Trump fúnra rẹ̀ ló sọ síta, Trump fúnra rẹ̀ ló declare, Trump fúnra rẹ̀ ló sọ sórí afẹ́fẹ́ pé ọwọ́ ti bà á. Ó tún dúpẹ́ lọ́wọ́ bàbá Tinubu ni o fún ìfọwọ́sowọ́pọ̀ àwọn ológun méjèèjì. Igbákejì àwọn ISIS wọn, ọwọ́ ti bá o. Kódà kó ṣe pọ́wọ́ bá nìkan, wọ́n fi ẹ̀yìn ẹ̀ balẹ̀ ni, wọ́n pàdánù yányányányán. Kò kí ń ṣe pé bóyá igbákejì Nàìjíríà, à ń sọ globally, tó túmọ̀ sí pé second in command ara àwọn agbésùnmọ̀mí all over the world, tó jẹ́ pé kò sí orílẹ̀-èdè tí wọn ò lè dà láàmú. Kódà ibi tí Trump tún sọ dé, ó jẹ́ kó yé wa pé yàtọ̀ sí pé àwọn pa igbákejì, ó ní àwọn ti fọ́ gbogbo ibi tí wọ́n máa ń sá sí, gbogbo ahéré wọn, ìyẹn camp wọn tí wọ́n máa ti ń ṣiṣẹ́ láabi, gbogbo ẹ̀ pátápátá làwọn ti wó lulẹ̀. Trump ń jẹ́ kó yé wa pé gbogbo ibi tí wọ́n máa ń sá pamọ́ sí, tó máa ń lúgọ sí as camp, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ti fọ́ tán, táwọn ọmọ ogun ti bàjẹ́. Kódà inú ìpayín keke ni àwọn ISIS máa wà báyìí. Fún díẹ̀ yìí, ẹ jẹ́ ká ṣe gbòòsà fún bàbá Tinubu. Gbòòsà bàbá Tinubu, ẹ ṣe léyìí ná. Yorùbá sọ pé yiniyini kẹ́ni kó lè ṣe mí. Bàbá Tinubu, àdúpẹ́ pé ẹ ṣe léyìí ná. Bàbá Tinubu gan fúnra rẹ̀ sọ síta pé yes.
Òótọ́ ni o, kò ń ṣe rọ́. Fún àǹfààní ní ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ blogger tẹ́ ẹ̀ mọ̀ gbóríṣiríṣi ìròyìn ẹlẹ́jẹ̀ kiri pé irọ́ ni ó escape, irọ́ ni wọn ò rí pa. Ṣé ẹ ti rí pé ohun tó fi lè mú kí odidi ààrẹ ìlú méjì tí wọ́n fi declare pé wọ́n ti pa á, á jẹ́ pé lóòótọ́ ni ọwọ́ ti bà á, wọ́n ti pa yányán. Ẹ ní bó lọ́ ṣe pa Abuminaki, ìyẹn Abumiliki, ìyẹn orúkọ ìnagijẹ rẹ̀ ní Abuminaki, ni pé nígbà tí àwọn àpawápọ̀ ọmọ ogun Nàìjíríà àtàwọn ọmọ ogun orílẹ̀-èdè USA tí wọ́n lọ kojú rẹ̀ níbi tó sá wá sí ní Nàìjíríà. Gẹ́gẹ́ bí information, Lake Chad ni a gbọ́ pé ó sá wá, tó sì jẹ́ pé àwọn ọmọ ogun Nàìjíríà lè pa wọ́n, rí i pé àwọn fi ẹ̀yìn ẹ̀, wọ́n rí i pé ẹ̀yìn ẹ̀ àwọn fi balẹ̀. Ṣé ẹ mọ̀ pé a lè sọ pé àwọn ààrẹ méjèèjì parẹ́? Ṣùgbọ́n fáfàní ẹ̀yin tẹ́ ẹ bá ń sọ pé irọ́ ni, irọ́ kọ́, ẹ jẹ́ ká tún ti ibi ìṣáná kíyèsí ògùn. Gumi ti jáde o, Gumi ti jáde, ó ti sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ máa ń observe bóyá èmi nìkan ni ó ti jẹ́ pé ìgbà tí ọwọ́ bá tẹ àwọn agbésùmọ̀mí, yálà àwọn ọmọọṣẹ́ wọn ni o tàbí bóyá ọwọ́ tẹ olórí wọn ni o, Gumi ṣáà máa rí pé òun bọ́ta, òun wá sọ̀rọ̀. Ẹ lọ watch tí àwọn ọmọ ogun Nàìjíríà bóyá wọ́n kógun jà àwọn bókòbókò, wọ́n wá pa lára wọn. Ohun tó bá fi lè mú kí Gumi ò jáde sọ ń pa ẹ̀, ẹ gbà pé irọ́ ni. Ṣùgbọ́n tí Gumi bá fi jáde sọ ń pa ẹ̀, òótọ́ ni. Yálà bóyá pé wọ́n ká wọn mọ́bì kan ni, Gumi á ṣàjáde á sọ̀rọ̀. Now, mo láyà láti sọ pé Gumi ti sọ̀rọ̀ o. Gumi tún ti dá bàbá Tinubu lẹ́bi, ó ti dá Tinubu lẹ́bi lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ tán. Gumi ní ohun tí bàbá Tinubu ṣe, ó ní bùlúbàlà ni, ó ní bálabàlà ni, ó ní kò ṣe nǹkan tó kàn ní bàbá Tinubu ń ṣe. Ṣùgbọ́n tó wá pani lẹ́rìn ni pé Gumi tún sọ̀rọ̀, ó sọ pé àwọn tí wọ́n pa yẹn, ó ní àwọn aláìṣẹ̀ ló pọ̀jù tí wọ́n pa, àwọn innocent men. Ibi tí Gumi tún sọ dé, ó ní lóòótọ́ bàbá Tinubu kò léèwọ̀, kò ń ṣèjà tí wọ́n bá ti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìlú mìíràn láti kojú àwọn agbésùmọ̀mí. Ṣùgbọ́n Gumi sọ̀rọ̀ kan o, ṣùgbọ́n Gumi tún ní bíi pé bóyá bàbá Tinubu tún fi ọ̀ràn dánràn ni, pé àwọn tó kù yìí ó ṣe kò ṣe torí bàbá wọn ṣe kọ́ má padà retaliate lórí bàbá Tinubu o. Bẹ́ẹ̀ tàbá dẹ̀ máa wo àwọn agbésùmọ̀mí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọ́n wọ 5 sí 6, tó sì jẹ́ wípé àwọn iṣẹ́ láabi ló ń bẹ ní ọwọ́ wọn. Ohun tó fi lè mú kí Gumi bọ́ta kó sọ ẹ wo ẹ̀yin èèyàn mi, àárín ìjọba ìlọ lórí ètò wa o. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni méjì mẹ́ta ká tó máa bá tiwa lọ. Oòduà Nation ló lè ṣe é, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni mi jọ. Ó ní ẹjọ́ ṣé Lateef àti Mufti Ìwó àti Olúwo, ṣé wọ́n ti gbọ́ pé olórí wọn ọwọ́ ti bà á? Tó ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni kejì ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni Isaac sọ̀rọ̀, ó ní ó ṣẹ̀ṣẹ̀ ń get started ní o, ìpè inú òun dùn pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá Tinubu gbé yìí. Fún díẹ̀ yìí, bàbá wọn ní kẹgbọ́n sọ̀hún lẹ́lẹ́kejì, gbogbo àwọn ọ̀tá tó bá ní ẹ ò ní débẹ̀, Ọlọ́run á kẹ̀yìn wọn síra wọn. Tó àní ní jù báyìí lọ lórí ètò wa. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, láfi kì í pé ó dàbọ̀.